A wà pẹ̀lú Commissioner for Lands ní Ọ̀yọ́ State. Sir, ẹ bá mi kí àwọn èèyàn kẹ́ ẹ dárúkọ yín fún wọn.
Ó kì í yín o, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Orúkọ mi ni Akin Ẹfúnláyọ̀, Commissioner for Lands, Housing and Urban Development, Ọ̀yọ́ State.
Okay. Let me handle this. So nípa ọ̀rọ̀ circular road, àwọn èèyàn, bí ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n wà well informed about the circular road. Circular road, mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn gan. The development, the importance of that, the significance of the development in Oyo State.
Ẹ ṣe. Issue Circular Road, idea ẹ̀ bẹ̀rẹ̀ ní 2005 nígbà tí bàbá Kábíyèsí Olúbàdàn ti gbogbo ilẹ̀ Ìbàdàn lápapọ̀, His Excellency Bàbá Rashidi, Ọba Rashidi Ládọjà, àti wọ́n jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà táwọn wà ń bẹ̀ ni wọ́n gbégbèsè pé Ìbàdàn tún gbọ́dọ̀ gbòòrò sí i, ká tún fẹ̀ sí i. So pé títí Olóbìrípò tó jẹ́ 110, 110 kilometre, pé kí wọ́n ṣe kó yí Ìbàdàn pò débi pé a tún fẹ̀, a tún gbòòrò sí i. So wọ́n wà tí wọ́n gbégbèsè ní 2005. Ní 2006, àwọn gazette 150 meters fún Circular Road tí gazette wà wájú mi bí ọ̀nà ni gazette ẹ̀ ni, which came out in the year 2006. Gazette ẹ̀ ni ṣé tí èyí ní ìsìn. So kábíyèsí wọ́n ṣe wọn tán lè ṣe kó tó di pé wọ́n kúrò ní ìjọba. Ìjọba míì tún tẹ̀lé tó jẹ́ ìjọba olóògbé Aláò Àkàlà. Lẹ́yìn yẹn ló tún kàn ti olóògbé gómìnà Abíọ́lá Ajímọ̀bí. So àwọn náà wọ́n ṣe wọ́n tán lè ṣe kó tó di pé wọ́n kúrò lórí àlééfà. Ètò ẹ̀yìn bọ̀ káwọn tó kúrò ní 2018, àwọn tún fi acquisition 350 kún 150 tí bàbá kábíyèsí tán ṣe nígbà tí wọ́n fi 350, ó jẹ́ 500 ọ̀nì lápá tún àtàpọ̀sí wọ́n fọwọ́ sí òfin gazette ẹ̀ ní. So apá ọ̀tún, apá òsì, 500 500 ní 150 nígbà tí bàbá kábíyèsí wà lóyún ìjọba gẹ́gẹ́ bí gómìnà, 350 nígbà tí olóògbé Abíọ́lá Ajímọ̀bí táwọn náà ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ State. So nígbà tí gómìnà Ṣèyí Mákindé ti dé láti 2019, wọ́n ti ṣàlàyé yìí láìmọye ìgbà. Àgbà ìjọba gómìnà Ṣèyí Mákindé ò gbalẹ̀ kankan ní Circular Road. So gbogbo àwọn tí wọ́n ń sọ wọ́n gómìnà gbalẹ̀ lọ́tún, ó gbalẹ̀ lósì, ọ̀pọ̀lọpọ̀ ti wá bí wọ́n ti ṣàlàyé fún wọn. Wọ́n tún sọ fún wọn gazette copy kan lọ rà ní government press kàn mọ̀ gbà tán ṣe ṣé tí ní sìn. So mo tún sọ fún ìdánilójú gbogbo aráàlú, gómìnà Ṣèyí Mákindé ò gba ilẹ̀ kankan ní Circular Road èyí tán bá lọ́wọ́ ẹnìkankan èyí tán bá.
Gbé kiri pé àwọn gan ni wọ́n initiate 500 square meter, pé 150 ló wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ṣe mọ̀, ẹni tó bá bó ṣe yí òǹkálukú sí ni, ṣùgbọ́n ẹni tí ó bá ní ìmọ̀, ó yẹ kí ìmọ̀ béèrè ìmọ̀ ni ṣe ní ìsìn. So ẹ̀ ń bá ń táwọn tó ti béèrè àti ṣàlàyé fún wọn ṣe ní ìsìn, àwọn tí kò yé ọ̀nà la tún ń ṣàlàyé fún ní ìsìn. Bàbá kábíyèsí nígbà tán wà ń bẹ̀ ní gómìnà 2006, mo tún sọ, òun ni gazette yìí jáde, òun náà gba 150. Ní 2018 ní gazette eléyìí jáde, gómìnà Ṣèyí Mákindé lórí àlééfà 2019. So kò sílẹ̀ kankan ẹ̀tàn gbà ní Circular Road láti 2019 dọjọ́ èní.
Ṣùgbọ́n àwọn kan ń fẹ̀sùn kàn sá, wọ́n ní wípé àwọn ní red copy lọ́wọ́, red copy survey lọ́wọ́ lórí ibi tí ó fọ̀ sí 500 square meter yìí. Wọ́n láwọn ní red copy survey lọ́wọ́. Bóò níjọba tún ṣe fún wọn ní red copy survey nígbà tí gazette ti jáde pé 500 square meter máa débi báyìí?
Red copy survey ṣó ti ní ìsìn tó jẹ́ registered survey ṣó ti yín, Àwọn tán bá ná ní lọ́wọ́ kan mú wá ká wádìí ẹ̀ wò, torí ọ̀pọ̀lọpọ̀ irọ́ lẹ́lòmíì ń pè lóòótọ́.
Àwọn sọ̀fíà àdàmọ̀dì náà ń bá wọn
Ṣé nísìnyí ẹ ní ìsìn ó pọ̀ lóríṣiríṣi. Ẹlòmíì ò gbéṣẹ́ fún surveyor. Wọ́n bá ti sanwó fún surveyor, surveyor múwèé abánlé náà ní pé rẹ̀ copy pé òun ní ṣó ti yé nísìnyí pé kò lè ọ̀pọ̀lọpọ̀ ní ìyẹ̀wò, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ sí ń bàdàn, wọ́n á filẹ̀ lọ ẹlòmíì pé ilẹ̀ wà ń bí báyìí báyìí o, ẹ̀ survey ẹ̀ rèé o. Ṣùgbọ́n àti ẹ̀ ti ń gbégbèsè, ó wà nù kàtà ń ṣe lọ́wọ́ nísìnyí pé láìpẹ́ láì jìnnà, gbogbo survey ẹ lè confirm ẹ̀ ní online. So tẹ́ ẹ bá sí Ìbàdàn, ẹ bá wà ń lo òyìnbó, ẹ bá wà lẹ́kọ̀ọ́, ẹ ká l'Àbújá, ẹ wà Port Harcourt, ẹ bá ti jẹ́ survey tó jẹ́ tọ̀yọ́ State, you can go online to verify bóyá òótọ́ ni. Iye tó bá wà nù kí ló ti ń jẹ́ wa inú storage wa, you be there to confirm. So ẹni tó máa ń ta irọ́ lóòótọ́ tẹ́lẹ̀, àsìkò ẹ̀ ti ń tó tá a dópin ní ìsìn. So there be a portal which you log online, which we are going to officially create awareness about very, very soon. And tí ẹ bá ti log in, survey number ọ̀nà fún survey yìí, register survey number, ẹ jẹ́ wò. Tó bá ń bẹ agbèjáde, àjẹpọ̀ òótọ́ ni lọ́dọ̀ wa. Tí ẹ bá sí ń bẹ, àjẹ́ pé òfútu fẹ́ tẹ̀ àná gbélé yín lọ́wọ́. So à ń gbégbé sẹ́yìn. So àwọn tẹ́ ń sọ yẹn, wọ́n bá ná ní survey, I doubt if it is genuine. Innocently náà gbà, but ẹni tó ṣe ọmọ ìpẹ́rọ ló ń ṣe fún wọn. But however, survey ò sọ pé èèyàn ló nílẹ̀ tètè ní ìsìn. Survey sọ pé èèyàn ló nílẹ̀ tètè ní ìsìn. So that's just the fair explanation I can make on that.
Àwọn kan náà ń fẹ̀sùn kàn sà pé àwọn sanwó sí ọ̀fọ̀, àwọn ò rí gbà.
Níbo?
Láyé ìjọba yìí.
Níbo? Ṣé lórí circular road yà bá tún ti yà?
Nìkan kọ́.
Ẹ ṣáà ti yà ẹ kúrò ní circular road.
Ìjọba pariwo ń jò ní pé káwọn ọmọ gba red copy, wọ́n á máa gba C of O nígbà yẹn with ṣé ₦200,000 or so. Àwọn kan sọ wípé àwọn ti sanwó ní ìsìn, kò tí ì jáde dì sí.
Ẹ a lè fẹ́rù ẹ̀ kù nínú ìtàn yìí. Tó bá ṣe sí ọ̀fọ̀ gọ́ọ̀mẹ̀ntì GRA ni, wọ́n lè fi dá yín lójú pé láàrin ọ̀sẹ̀ 2 sí 3 ẹ máa rí gbà, torí kíni? Ilẹ̀ yẹn, ilẹ̀ ìjọba ni, kò sẹ́ni tó ń bá ìjọba dù. Nítorí pàtàkì jù ń pa sí ọ̀fọ̀ òní pé ta ló nílẹ̀ gan. Tílẹ̀ bá jẹ́ tiyín, tí mo lọ pè ní tèmi, tí ó ti ní ìsìn, tí mo wá fẹ́ ṣe sí ọ̀fọ̀ ẹ̀, nǹkan kan wà tó ní ìbò ń pè ní due diligence. A ṣèwádìí ọ̀fìn tó tó. Ìdí ẹ̀ lẹ fi ń rí tá a máa ṣe advert nínú Tribune pé within 21 days, ẹni tó bá ní objection pé ẹni tó lóun nílẹ̀ yìí ó, ẹ yọjú wá.
lórí ilẹ̀
We have so many cases whereby people will show up, irọ́ ni, òǹkọ́ ló ní o, lágbájá ló ní ilẹ̀ bàbá bàbá wọn ni o, ó kàn lọ ṣèwé survey lórí ẹ̀ lórí irọ́ ni o, ìwé tó kó wá irọ́ ni o. Wọ́n lè lọ anti-land grabbing, wọ́n lè lọ kóòtù lórí ilẹ̀, even within the same family tó jẹ́. Wọ́n lè ní iṣẹ́ èyí tó kan igun tìyín nìyẹn, èyí tó kan igun kan ọ̀tọ̀ ní igun tìyín. Wọ́n lè wọ́n bá tó ń yanjú ẹ̀ kó tó di pé àmọ́ ká tó di pé àmẹ́ tí a fún sí ọ̀fọ̀ àìrí fún yẹn sí ọ̀fọ̀ tó pọ̀ tí you work in here, ẹ̀ kọ̀wé wá, sanwó tó yẹ kó san fúnjọba, alẹ́gbèsè ọ̀fọ̀ rárá o. Èyí ní sàn ní fàkàrà kan rẹ̀ méjì.
A dẹ̀ ń bọ̀ wá sórí ọ̀rọ̀ circular road o. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ìsà, àwọn kan ní pé ilẹ̀ kan pé acquisition land ni. Wọ́n á gbọ́ pé àwọn ti lọ rèé yọ kúrò ní secretariat. Mo fẹ́ kẹ́ ẹ làwọn èèyàn lọ́yẹ̀ẹ́, acquisition land ìjọba, síjọba lè yọ kúrò fún èèyàn kankan?
Acquisition wà tíjọba bá acquire for overriding public interest, ṣó ti nísìn, and circumstances wà tí wọ́n á tún di acquire. Ṣé o bá mi yé yín?
Ó yé mi.
So if there is a need to de-acquire, ìjọba, when there is an application to that effect, pé kẹ́ yọ lẹ́mí kúrò nù acquisition náà, ìjọba àgbéyẹ̀wò tó bá wọ̀ tẹ̀, ìjọba de acquire.
Wọ́n máa yọ kúrò.
Á de acquire.
Ó máa ń rí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ọ̀rí bẹ́ẹ̀ for sure.
Torí àwọn ibìkan ń bẹ táwọn real estate firm tí wọ́n pọ̀ sí ní Ìbàdàn yìí nìsín, ààlà Ìbàdàn sí ìlú kan lọ́nà
Sísẹ́yìn. Sẹ́yìn ni ẹ sọ, kò ní ìdí àfìbò.
Àwọn ẹ mọ̀ gbọ́, àwọn ilé acquisition ni, ṣùgbọ́n wọ́n ti yọ.
Ara kan ṣèwádìí, ẹ jẹ́ ẹ sọ tọrọ fún yín, opportunity rí láì tún ṣàlàyé.
SC ọ̀gá ní Ministry of Lands, Honourable Shete, coordinated this second edition, actually first edition last year, lórí Real Estate Developers Association of Nigeria, which was the second edition was held last week. They were there. And fortunately, I wanted to be there, but he joined me and she state so the PS of the ministry represented me. And he carried out my message. Pé gbogbo yín tẹ̀ ń pera yín ní estate developer, ẹ ṣe ń sọ ipò pọ̀ lọ torí tá a bá ní tanra tẹ bá láti mọ níyà àti dé sẹ́yìn ẹ fẹ́ rí tó 30. Ṣé ní ìsìn tí signboard lọ lápá? Ṣé ní ìsìn? I told them pé I don't know them. Èèyàn lè fẹ́ lọ hospital lọ́yọ̀ State ní ìsìn pé wọ́n fẹ́ ṣe hospital kó mọ́ register pẹ̀lú Hospital Management Board. Irú iléeṣẹ́ yín ní ìsìn ẹ pé you're under the control of NCC, NBC, National Broadcasting Corporation.
NBC.
I thank you very much. But in their case, àwa tí I manage ilẹ̀ Ọ̀yọ́ State ni, I don't know them. We've called them severally. Ẹ wá register ká tẹ̀ mọ́ ibi tẹ́ ẹ wà. Credibility of your state wà stake tó ẹni tó bá fẹ́ ra lẹ̀ ní salon ra lọ́yọ̀ State. Ń bọ̀ lọ́fíìsì yín débi pé tí issue bá wà, we able to work in there. But ọ̀pọ̀lọpọ̀ we don't respect a radio ni, just only few ló ń sọ bí ọ́fíìsì wọn wà. And then you need some professionals. Kò sí iṣẹ́ téèyàn ń ṣe nísìnyí, ẹ ṣiṣẹ́ aláàrù gan ni. Bẹ́ẹ̀ bá mọ ẹrù rù kẹ́ jẹ́ professional ń di iṣẹ́ aláàrù, ọrùn yẹn lè yí. Aláàrù mọ ibi tí wọ́n agbápò ráìsì sí, mọ ibi tí wọ́n á ṣe gbé iṣu sí. So kò sí iṣẹ́ téèyàn ń ṣe tí ò sí professional bẹ́ẹ̀. Let's give us your outfit profile. Iye state of your owó tí ẹ ṣe OND èwo lẹ́ni ń bẹ̀. Ṣé ní ìsìn bá mi ṣe jókòó ní ìsìn bá mo fẹ́ ṣe radio station. Ẹni sọ pé mo ọ̀rọ̀ sọ, bọ́rọ̀ tí ẹ bọ́rọ̀ dá lẹ́nu mi kí n mọ̀ pé professionals into it. So but in many cases, ní ìsìn orí rédíò lọ́fíìsì wọn wà, kan advertise ń lọ. But I believe they will comply from the feedback I got ní the recent second edition Redan Summit tán ṣe. So I would still implore, ṣe sir, those that are interested in buying land to verify from the ministry the authenticity of whatever being advertised to them. Had it been they've collaborated with us at the ministry, it's not likely we'll have opened up a platform. If you come up of a talent, if you are accredited, you'll be there. Where you have your location will be there. And for us who have accredited you, that implies you are not within acquisition. You are worthy to be patronized. So anything, so even when I feel in America, be London, go online. Wo, ṣe AAA property, ṣe ministry mọ̀, ń bọ̀ ní site wọn wà, ṣe ọ̀sìn ní acquisition. But unfortunately, what is going on right now, I will refer to it as in quote and unquote, and as a black market.
Owó tẹ̀ ń gbà pọ̀ ni.
That's all kan tá à ń gbà, owó là ń gbà. Go and call them and ask them. Ẹni sìn kò sí, have they even come? Ṣé tí wà débi tí wọ́n sọ pé owó tán ń gbà pọ̀? Owó náà fẹ́ gbà lọ́wọ́. Even if government is going to charge, it's going to be very, very minimal. Torí what will benefit at the end of the day goes beyond the owó tán fẹ́ gbà. Ṣé ní ìsìn, because at the end of the day, it's a developmental effort to support the development of your state, which has a multiplier effect in the sense that, okay, establish a state ní ìsìn, fine, ẹ ṣe survey, agbowó ìjọba, ẹ ṣe approval building, agbowó. So àǹfààní ìjọba kúrò kò mọ níbi owó tán fẹ́ gbà. Tá bá ṣe ẹ̀ tán lọ́dọọdún, a máa gba land discharge. Even apart from that, bíríkìlà àríṣẹ́ṣe, ẹni tó ń ta cement àrí cement, and even artisans will be able to get employed.
Ẹ̀ ń fẹ́ràn ọkọ̀.
And àwọn náà wọ́n á lọ sọ́jà lọ raṣọ, wọ́n á ra ta. So that the economy of the state will keep progressing. So we see beyond that, kì í ṣọ̀rọ̀ owó. Ṣe ní ìsìn ṣọ̀rọ̀ owó. It's a very transparent government, and moreover, Excellency Governor Seyi Makinde, kind of person he is, is a man of large heart, and he's a listening governor. So àti ẹ̀sìn àti ẹ̀tí ìbéèrè owó lọ́wọ́ nísìn.
So ẹ jẹ́ ká padà sí ọ̀rọ̀ circular road. A gbọ́ pé ẹ compensate àwọn kan láìpẹ́ yìí.
Àwọn wo ni ẹ compensate? Àwọn kan dẹ̀ fẹ̀sùn kàn pé àwọn rí bíi ₦450,000 péré nínú account àwọn as compensation.
Ẹ parọ́ yé ti ní ìsìn. Òótọ́ ni àwọn tá a compensate, àwọn tó wà ní first segment ọ̀nà ni. Ọ̀nà ẹ pín sí ìpele mẹ́rin. Bóyá kí n fún yín Lagos Ìbàdàn, tá a bá ti bẹ̀rẹ̀ níbi Technical University tẹ́lẹ̀, Ajimobi University, ó parí lájíà, àbí kí n fi Ifẹ̀ Ìbàdàn ṣe first segment, which is about 32.4 kilometres. Ẹlẹ́ẹ̀kejì bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ náà, ó lọ sí Sẹ́yìn, sí Mọ́níyà Ìbàdàn, second segment. Ìkẹta láti bẹ̀rẹ̀, ó lọ sí Omi Àdìo mọ́ títì Abẹ́òkúta. Ìkẹrin padà sékòó. Mẹ́rin ni ẹ. Àwọn tá a compensate lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni àwọn tí ó wà ní first segment tó jẹ́ láti Abiola Ajimobi University down to Ajia, Ifẹ̀ Ìbàdàn. So àwọn tá a rẹ̀ compensate, àwọn tó wà ní the right of way ni. Tẹ́ mọ̀ ibi tí títì ó gbà gangan. Tẹ́ bá gbàgbé, mo sọ pé kíní ti bẹ̀rẹ̀ láyé ìgbà tí bàbá kábíyèsí wà ní gómìnà. Ìgbà wọn ti la ọ̀nà. Tí wọ́n rẹ̀ ti la ọ̀nà, development máa ń tẹ̀lé ni. Àwọn yẹn tó wá rò pé kíní ò ní ṣeé ṣe ọ̀rọ̀ bá ń gbà tí kábíyèsí wà ń bẹ̀, wọ́n ti la ọ̀nà, wọn kálukú káwọ́ ẹ̀ sápò pé wọ́n ṣe kíní. Àbẹ́yà ká ní kábíyèsí ṣẹlẹ̀ kejì ni iṣẹ́ tí gómìnà Ṣèyí Mákindé ṣe ń ṣe ní ìsìn ìbá ti ní ta gbàgbé sẹ́yìn. So gbọ́ngbà tí kábíyèsí ó padà wá gẹ́gẹ́ bí gómìnà, táwọn ìjọba tó tẹ̀lé ti bàbá kábíyèsí Ládọjà tán ṣe wọn bá tán lè ṣe tọ́ra tábà ní tanra wa náà ṣe tán lè ṣe ṣe ní ìsìn àti rẹ̀ pé kí ni kò ṣeé ṣe mọ́jàre ìsọ̀nkálukú kan bẹ̀rẹ̀ sí múlẹ̀ náà ń kọ́ ilé lọ.
Kálukú ń dùn bó ṣe wù.
So ìwọ̀n gbà tí gómìnà Ṣèyí Mákindé sọ pé kíní ẹtì tó wà lórí ẹ̀ àwọn mú kúrò, wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tó wá kọ́lé sí títì. Gómìnà rẹ̀ ṣàlàyé fún wa pé ká try ká minimize casualty. Ibi tí ó bá di kànáńgíra láti gbọ́nà gbà, ká má gbọ́nà gbà bẹ̀ torí kó má affect ilé and some other development tó wà ń bẹ̀. Gbogbo àwọn tó wà ń bẹ̀ náà kú dìbò fáwọn tó àwọn ṣetán láti fara ní wọn. Ṣé ní ìsìn? So based on the design tó ti Ministry of Works wa, we tried our best láti minimize the effect construction ọ̀nà yìí, but kò sí àwọn kan fara gbà.
Nígbà táwọn yẹn tí wọ́n ṣe protest wọn lọ, gómìnà jáde sí wọn. Gómìnà kí wọ́n lọ pé àwọn tí ò tí ì kọ́ ilé sórí àwọn open lands kó mọ̀ lọ máa kọ́ mọ́ o, but àwọn tó ti ní ilé ń bẹ̀ tẹ́lẹ̀, ìjọba wo nǹkan tí ó ṣe láti mú wọn wọnú plan ìjọba tó wà ńlẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn wá ń sọ pé wọ́n tún ti ń mark ilé àwọn báyìí. Mo rò pé tí ń bà àwọn èèyàn gan lẹ́rù nìyẹn.
One of the questions tẹ́ béèrè wọ́n ní pé compensation tó ń san ó kéré. Bílíọ̀nù kálukú bá ṣe rí òun ni wọ́n á ṣe fún ní compensation. And tá a bá sọ compensation ní Yorùbá, wọ́n ní kó o gbà má bínú, kì í ṣe owó ilé.
Àṣùgbọ́n tó wá ní three bedroom flat tó ní POP tó gba 450,000.
Ìyẹn ò rí bẹ́ẹ̀, màá ṣàlàyé fún yín. Ìyẹn ò rí bẹ́ẹ̀. Ẹ bá lóun gba 450,000 ṣe ní ìsìn, apart from the fact pé all the structures there kò sí approval, gómìnà Ṣèyí Mákindé rárá wọ́n lápproval, wọn lápproval o, ẹ lọ compensate everybody. Ìjọba ti ṣe before gómìnà Ṣèyí Mákindé tán carry out demolition tí wọ́n san compensation, but for who His Excellency is, ẹ ká lọ san compensation.
Olójú àánú.
Compensation takes so many forms. I will explain to you. Torí iṣẹ́ ti wa ò ní pé tán bá lọ́nà àgbàbí tílé bá wà ń bẹ̀, ká lọ wò, ká ṣe enumeration. Tí ó ti yé nísìn, enumeration náà ní pé ká wo value ẹ̀. Note one thing: when it comes to compensation, ìjọba ló nílẹ̀, or can compensate ilẹ̀ èyí tó wà lórí ilẹ̀, development tó wà ń bẹ̀. Tẹ́ bá ń fi dáko nǹkan kò tẹ́ bá níbẹ̀, wọ́n á value ẹ̀. Tẹ́ bá kọ́lé síbẹ̀, wọ́n á value ẹ̀. Asọ́pọ̀ tó gba 7-8 million, the records are there. Àrọ́pọ̀ tó gba ẹ̀ tẹ́ ń sọ yìí. Ẹlòmíì torí wọ́n ti gbọ́ pé ìjọba fẹ́ san compensation, wọ́n á lọ ra cement àpò báàgì kan, wọ́n á yọ rárá, wọ́n á yọ block 200 ń bẹ̀rẹ̀ wípé wọ́n á ya fọ́tò ẹ̀ pé àwọn ti ń kọ́lé lọ kíjọba tó débẹ̀, torí kan lè jèrè ń díẹ̀ ni. Ṣé nísìn bá a ṣe ń sọ̀rọ̀ yìí àti gómìnà àìlọ́bẹ̀ ní àìlọ Circular Road ńjọ́ Sunday, àwọn kọlọ́run sí kan ìwà ń bẹ̀ náà táwọn ń kọ́lé lọ tí wọ́n gbọ́. Ṣé ti nísìn? So ẹlòmíà wò pé àsìkò jẹ́rìí ẹ̀yà bá ń yọ ẹ̀yà kó yẹ̀pẹ̀ àdúgbò yẹn náà, wọ́n ti kó yẹ̀pẹ̀ ẹ̀bí ẹgbẹ́ ìgbẹ́ wọn wò káyìn ní. So ẹ má jẹ́ block ẹ̀ ò lè wọ́n ra tó wọ́n tó wọ́n yà fọ́tò. We have such cases.
Àwọn míín wà lóòótọ́ tílé wọn wà ń bẹ̀. The best we could do in terms of our professional valuation of their property, we pay them off. Even as I'm speaking now, ní over 100 tí o ti wà gbowó wọn tó wọ́n wà nílẹ̀, wọ́n ti wà, because by the time tá à ń ṣe enumeration yẹn, àwọn míì ṣe mọ̀ bóyá ti kọ́lé, ẹlòmíì kọ́lé tó yẹ foundation ló kọ́ dé, ẹlòmíì kọ́ dé window level tí o ti dé lintel bọ́ba, ẹlòmíì sì ń bàdàn tó ń kọ́ lọ díẹ̀díẹ̀. Ọdún yìí á ṣe díẹ̀ ń bẹ, ọdún tó ń bọ̀ á ṣe díẹ̀ ń bẹ. By the time tá à ń ṣe enumeration wa lọ, ọ̀pọ̀ àwọn kan sí inú ilé yẹn. Most importantly, èyí tí wọ́n ti parí, so wọ́n kọ nọ́mbà sí wọn lára, I enumerate wọn, irú wọn làwọn tí ò ti wáyé. Wàá ti kéde pé gbogbo ẹ̀ ń bá rí nọ́mbà lára ilé ẹ̀ ń gbà yẹn, kan yọjú, kan wá kan wá gbà.
Kó máa bọ̀ báyìí. Ẹ bá ń tún kéde fún wọn báyìí kí wọ́n máa wá báyìí.
À ń kéde fún wọn. We have over 100, ó lé lọ́gọ́rùn-ún tí ò ti wá gbowó wọn.
Ẹ ti
So ẹ yọjú, ẹ wá gbowó yín. Gómìnà Ṣèyí Mákindé tí gbogbo ẹni tí property bá affected àti nǹkan kó gbogbo ẹ̀ la ṣe valuation fún, kàn wọ́n bọ̀, kàn wá gba owó wọn. Ṣé tí ní ìsìn? So àwọn míì dẹ̀ tún wà ń bẹ̀ sà tó ṣe wípé wọn ò ní nǹkan kan, kankan ń parọ́ ni. Ṣé tí wọn ò ní nǹkan kan, kankan ń parọ́. So lẹ́yìn tá a ṣe enumeration tán, tá a ṣe property valuation tán, there's another committee tá a tún screen wọn. Ṣé tí ní ìsìn káyọ̀ tó forúkọ ránṣẹ́ sí wa ká tó sanwó fún wọn. So ohun tó tọ́ sún kálukú níjọba ń ṣe fún òǹkálukú. Ṣé tí ní ìsìn? And on the question tẹ́ béèrè pé wọ́n mark ilé, reason tá a fi mark ilé náà ni one, ìkíní, enumeration; èkejì, torí àwọn kọlọ̀rọ̀ sí, torí pé ìwọ tí o bá ti sí nọ́mbà lára ilé ẹ̀ tá a ti enumerate, gbogbo ilé tá a bá enumerate ló ní nọ́mbà. Ìwọ tá a bá lẹ́yìn tá a ti ṣe enumeration tán tó ṣe ń kọ́lé tí o sì nọ́mbà ń bẹ̀, kò sí compensation tí wàá gbà o. We are doing it to freeze the development. So kì í ṣe pé gbogbo ilé tí wọ́n fi nọ́mbà sí òun ni ìjọba fẹ́ wó. I've explained this severally. While you were relatively young, I was relatively young. Ẹrùn mo ti wá in Ẹgbẹ́dá local government. Ilé bàbá dáàdì mi nígbà tí wọ́n ṣe acquisition Àjọdá New Town, I think around 75 or 76. Ó wà ní data enumerate, number 101 ló wà lára ẹ̀. Ẹ bá mẹ́rùn mú kó lọ síbẹ̀. Ẹni ìsìn family house òkè ọjà 101 ni 101. Ẹ̀ mọ́ sọ́dọ̀ àdírẹ́sì ilé wa dì sí, ilé bàbá dáàdì mi wà ń bẹ̀ dì sí ẹ̀ tí ọ̀sẹ̀ tó wò. So I'm talking about 1975 till now, that's over 50 years.
Káwọn èèyàn fọkàn balẹ̀, ilé tí nọ́mbà bá ti wà ńbẹ̀, kò ṣe pé ìjọba fowó.
Ìyẹn pa ń wọlé wọn. Èyí tó ṣe pàtàkì tó gbọ́dọ̀ kúrò ọ̀nà ibi títí tí a gbà àti di a corridor, torí ìjọba fẹ́ gbégi igi lọ. Yẹn ní ìsìn, torí títì yẹn, ẹni tó bá ń lo Èkìtì, tó ń lo Oǹdó, tó ń lọ Kogi gan, ibi tá a gbà kọjá nìyẹn. Èyí tó bá rí la fi máa wò pé bínú Ìbàdàn ṣe rí rèé. So it's going to be a very planned corridor.
Ṣé rí láìpẹ́ yìí wọ́n
Ṣé ní ìsìn? And the one thing ni pé ẹ jẹ́ n ṣàlàyé fún yín instruction tí excellence fún wa ni. Àwọn settlement kan wà ń bẹ̀ tó á retain. Ṣé tí ní ìsìn tó ń pè ní integration, tí ṣe pé ògbó pé ẹ mọ̀mí tí ò sí lórí títì ni mò ń sọ o.
bí àwọn ojú àbà
Ẹ àbà àwọn ìlú kéréje tó wà ń bẹ̀ wọ́n á yẹ retain wọn.
tó gbọ́dọ̀ dúró ńbẹ̀.
Ibi tí excellence tó sọ ni pé ibi tá a bá ti ní cluster settlement táwọn èèyàn pọ̀ sí, tí ó ti yí ní ìsìn, tí ò sí ní kọ́rí, tí ò sí ní títì, tí ò dẹ̀ sí níbí, tí ò sí ní corridor, which is I think about it was about, I think about 75, I think about 75 meters.
Kò bá jẹ́ orí corridor ló wà,
Tí ó ní ìsìn, wọ́n ní a máa board ẹ̀ off, kan fi sílẹ̀ ń bẹ̀. So ọmọ yẹn sọ pé àwọn tí ò bá yé kan wádìí.
kó má wulẹ̀ o.
Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń tẹ̀lé wọn agitate right now, kò yé wọn, kò kan ọ̀pọ̀lọpọ̀. Jẹ́ ní ìsìn kò kan ọ̀pọ̀lọpọ̀.
Ẹlòmíì ti kú kíkó tó dé.
Yé ní ìsìn owó tó wà nù 500 lọ́lọ́run beyond the road corridor.
Road corridor beyond the 75 meter.
And some are saying some are going to be left. Kò sẹ́ńtà fọwọ́ kàn wọ́n. Ṣé ti ní ìsìn? So wọ́n ti wá ti ṣàlàyé fún wọn, but ẹni tí aborin jẹ́ kò ní gbé bolórin ṣe kọ́ òun lọ́rọ̀ tó wà nílẹ̀. And I see from about two or three different perspectives of understanding. Àwọn kan, èkíní, kò yé wọn. Tó bá wá Wọ́n wá béèrè, a ṣàlàyé fún wọn.
Kí ẹ ṣàlàyé fẹ́lòmíì gan, kò tún ní yé.
Ẹ àwọn méjì sọ kò sí ní tẹ́ fẹ́ ṣe, ẹ sọ kò sí ní tẹ́ fẹ́ ṣe. Ẹ nísìnyí, ẹ fàtàrọ̀ láti àárọ̀ ẹ̀ ní ọ̀dọ̀la, ẹ ṣàlàyé. Ẹ kò ní yé.
Kò ní yé ẹlòmíì.
Ṣé ti nísìnyí, ìwé mi ò believe pé nǹkan kan wà tó pọ̀ jù láti sacrifice for development of Oyo State. State gbogbo wa ni. Nothing is too much to make as a sacrifice. Ẹ̀yin tẹ́ dìde wá bí ní ìsìn tẹ́ wá bá mi, èmi náà jókòó síbí tí mò ń dá yín lóhùn torí ìdàgbàsókè Ọ̀yọ́ State ni. Tẹ́ bá ní ọkàn yẹn ní wá, tẹ́ náà bá ní ọkàn mi, ẹ̀ ní dá yín lóhùn.
Àtẹ̀lé mọ́ gbọ́ tara àlù nìkan ká mọ̀ gbọ́ tẹ̀yìn.
Ṣé nísìn? So mo ń sọ pé ìjọba, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba fún ìdàgbàsókè aráàlú ni. Ẹ̀gbọ́n corridor tẹ́ ń sọ yìí ní ìsìn, Gómìnà Ṣèyí Mákindé ò nílẹ̀ ń bẹ̀, bàbá deputy governor nílẹ̀ ń bẹ̀, SSG ò nílẹ̀ ń bẹ̀, èmi ò nílẹ̀ ń bẹ̀, kò sí kankan gbogbo àtó nílẹ̀ ń bẹ̀. Ṣé ní ìsìn sọ kí pé bí wọ́n torí ara wa, torí ìdàgbàsókè ìlú ni. Gbogbo ẹ bá ṣe tán ní ìsìn, fáǹfààní gbogbo wa ni. Ilé ìwé wà ń bẹ̀, hospital wà ń bẹ̀, ilé iṣẹ́ wà ń bẹ̀, power generating plant wà. Ìwé kan yìí wá sọ́dọ̀ mi last week, à ń béèrè pé à ń fẹ́ survey, à ń fẹ́ ṣe survey ìgbọ̀nà yẹn lọ lórí power generation. Bẹ́ẹ̀ ni, àtẹ̀bárẹ̀ wo corridor yẹn náà coming from Lagos axis towards Ìbàdàn, ẹ máa rí Shell gas pipeline. Gbogbo ẹ̀ fún ìdàgbàsókè ni. Ṣé ti nísìnyí, àwọn bàbá sọ pé títa ìró là ń kọlà, tó bá jìnnà tán á dòge. So there can be a gain without pain. So fáǹfààní gbogbo wa ni.
Wàhálà ni.
Ṣé ti nísìnyí, like I do jokingly tell people, we go back to its usual position tá a máa ń gbà tá a kéré, tá a primary school, pé the largest city in Africa. Ṣé ní ìsìn wà tó yà wọ́n ní Cairo ni, wọ́n tún ní largest city in is it Sub-Sahara or so. But tá a bá ṣe circumference 110 kilometre, tá a tún fẹ̀ sí ẹ, á tún bọ́ síwájú. Aṣíwájú ni wá, aṣíwájú ni wá, á padà sípò aṣíwájú wa.
Kí àwọn èèyàn ṣàfọkàn sí pé anybody tó bá ti wà láfta 75 square meter yẹn ni pé tí wọ́n ti kọ́lé wọn tán ni o, tí kì í ṣe pé o ti kọ́ dé ìtẹ́di window tàbí bákan, kí wọ́n fọkàn balẹ̀ pé ìjọba mark ẹ̀ láti ní pé kí wọ́n retain ẹ̀ sílẹ̀ ńbẹ̀.
Wọ́n mark ẹ̀ to freeze the development.
Freeze the development.
Tí demolition bá kàn, the agency, torí bọ̀ mi, I'm not sure, but the agency established to manage circular road tó jẹ́ New Town and City Agency, Àwọn ni wọ́n plan ibẹ̀ yẹn.
Wọ́n máa contact wọn.
The plan of the state government is that that corridor must be well planned. Kì í kàn ṣe pé jagajaga ẹnìkan gbé. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo nǹkan, mo sọ̀rọ̀, ẹ wo nǹkan tó ń ṣe lọ́nà airport nísìn. His Excellency Governor Seyi Makinde has taken the bull by the horn to upgrade the Ladoke Akintola Airport. Very soon, no be by this time next year, international flight àti mọ́ ọlẹ́ jáde. So tí èèbó bá dé, ẹ tán jáde ní airport, ẹ̀tàn rírì abọ́ pepper soup ń bí ẹ bábà lọ́tún, ẹ kìnìún kan ló sì ẹ kò ní pọ́n alẹ́. But to minimize the pain, ẹ máa rí i pé ìjọba ń wall off bẹ́ẹ̀ ni, wọn ò lé ọ̀pọ̀lọpọ̀, wọn ń wall off nítorí ẹni tó ń bọ̀. Ẹ̀wọ̀n bàbá náà, àbá Yorùbá wọn sọ pé ilé la wò ká tó sọmọ lórúkọ. Ṣé ní ìsìn àwọn ilé ìṣeré báyìí, àwọn ẹ̀yin náà wọ́n ta bá lọ airport lẹ́kọ̀ọ́, ẹ wá pọ̀tún, ẹ wá pọ̀ sí. Ṣé ní ìsìn is an ambience to behold.
Ṣùgbọ́n tó bá yà, àwọn developer náà wọ́n sì máa fowó entice àwọn èèyàn láti àwọn nǹkan sáwọn ẹ̀gbẹ̀gbẹ́ yẹn náà.
Níbo ni ẹ?
Irú airport, the international airport tí àwọn upgrade lọ́wọ́, gbogbo apá tún apá sí yẹn tí àwọn èèyàn ń kọ́ ní tó wù wọ́n síbẹ̀, tó bá yá, àwọn developers máa wá, òkè a fẹ́ ṣe é síbi ẹ̀ka lé yín fún wa.
Wọ́n bẹ́tà tó bá complement vision government for that place.
Ẹ wo àdó nǹkan kan nísìnyí, tẹ́ bá rí pé development ibẹ̀ yẹn tó ti
Kò sí ní Ó ti yàtọ̀, kì í ṣòkè àdó 20, 25 years ago la ní nísìn mọ́. Ṣọ́tẹ̀ nísìn, that's the wish of everybody. That's the wish of everybody. Gbogbo ibẹ̀ yẹn, hotel lè wà ń bẹ̀, eateries lè wà ń bẹ̀. Ẹni tó bá ń travel láàárọ̀ ọjọ́ kejì, tó ṣe bí i 6 or 7 láàárọ̀ ní flight ẹ̀, asùn tẹ́ tó wà nítòsí ń bẹ̀ yẹn, ìyẹn á create a job, á improve, á progress economy of the state. That's what we are all saying, talking about. That's what we are working towards. So kì í ṣe kákan èdè jáde láti airport, kárí sàásùn àmàlà yẹn ní ìsìn, kárí ibi ẹlẹ́wà àti búrẹ́dì ní ìsìn, àbí kí ló ti ń jẹ́.
Bọ́ọ̀ kan sọ̀kalẹ̀ tẹ́ bá dẹ̀ wo, I don't know, maybe you've passed through, you've gone to the airport recently. There's a recreational center tó wà at that junction lórí títì yẹn, which I know very soon is going to be commissioned. I want you to be there. Ṣé ní ìsìn tẹ́yìn náà bá tẹ́ bá débẹ̀, ẹ wò pé wẹ̀ Ìbàdàn ti di mẹ́gà lóòótọ́. Ẹ ṣe ní ìsìn. So gbogbo ẹ̀ náà gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ kan ra wọn lọ́wọ́ ni. Tẹ̀lé wọn tẹ́ rí ní airport yẹn, I will tell you, Ọ̀yọ́ State Government kọ́ ló ṣe gbọ́n tó wà mẹ́, àwọn FAAN ni, àwọn Federal Aviation Authority of Nigeria. So àwọn náà allocate gbogbo mẹ́rin fáwọn tó wà mẹ́, not the state government. Ṣé tí ní ìsìn bọ̀ kan tó sọ circular road dín tán sọ bẹ̀yẹn dà tá tó wọ́n tó wà nínú ìjọba lówó to wall it off. Àwọn ìjọba ṣe sọ pé that corridor has to be planned. It has to be planned. Ṣé tí tọ́rẹ́ tó ń lọ lọ́rìn kò ní ìdíkọ̀ wọnú kó dé tó gate mọ́.
Ẹ bá mi Sọ àwọn the ministry tí wọ́n wà ní charge corridor, the circular road for now.
Ṣé ní ìsìn? Like I said, I will tell you, two ministries and one agency are involved in the activities of the circular road. Our Ministry of Lands is to do enumeration and carry out compensation. The Ministry of Works is to do the road construction. While the New Town and City Development Authority, the Development Agency is the one to have a befitting plan for the circular road.
New Town and City
So they are the one to engage investors. They are the one to come up with good ideas that will be in tandem with the vision of His Excellency Governor Seyi Makinde, and which I believe successive government as well will key into. Will key into.
I really appreciate you, sir. Inú mi dùn gan. But I will ask for one thing. Àwọn tí wọ́n ní properties ní circular road for now, I think wọ́n ti ní association tí wọ́n ń ṣe lọ́wọ́ báyìí. Association wọn, sir, màá fẹ́ kí ká wá representative láàrin wọn to sit down together with the authority like you. A fi lè ṣàlàyé fúnra wa dáadáa lórí ọ̀rọ̀ corridor or no corridor. Torí láìpẹ́ yìí, a rí tí wọ́n ń ṣe development láwọn ibì kan tó jẹ́ corridor ní circular road. Wọn ò wọlé. Ṣùgbọ́n àwọn títì tó wà láwọn ẹ̀gbẹ̀gbẹ́ la rí i pé wọ́n ń grade, wọ́n ń grade. Ẹ̀rù tí wọ́n ń bà àwọn èèyàn pé à ṣé kò tún yé àwọn ọmọ o, ẹ̀ tún wọlé, ẹ̀ tún grade àwọn títì ẹ̀gbẹ̀gbẹ́ ni. Lélẹ́yìí tó yẹ kó ti yé àwọn èèyàn pé ìjọba tó mark ilé yín, wọn ò mark ẹ̀ fún wíwó. Ẹ̀yin tẹ́ ju 75 meters lọ, wọn ò mark ẹ̀ fún wíwó, ṣùgbọ́n wọ́n mark ẹ̀ láti rí pé gbogbo ohun tí kálukú bá ń ṣe lọ́wọ́ kó dúró níbẹ̀ ni. So therefore, màá fẹ́ ká jọ jókòó bí ó ṣe ju èèyàn bíi mẹ́rin, márùn-ún, mẹ́fà lọ.
Mọ́ pọ̀gbọ́n ẹni sìn, we hold them explanation because at times, I'm sorry, ignorance at times, àìnímọ̀ nǹkan ó máa ń fa èròkérò ń gbà mí. So wọ́n pè gbà, we explain to them, because one thing is so certain, in the next 2 years àti lórí àga ìmọ̀ ṣé ti ní ìsìn. So ẹ lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Gíga míì lẹ́tọ́
Ṣé ní ìsìn àsì, and we are here today because of their mandate. Ṣé ní ìsìn, we see ourselves as a public servant, òṣèré aráàlú la jẹ́. Ṣé ní ìsìn, and what we want to be remembered for is indelible legacies that will be beneficial to all. Táwọn náà gbádùn ẹ̀. Like I do tell people pé tí ajá àǹfààní fáwọn náà tá a bá ńgbà tá a wà ń jọba àti gbà tá a bá kúrò ń jọba, gbogbo yìí tá à ń ṣe yìí, abala à ń ṣe fún aráàlú. Ṣé aráàlú náà kọ́ là náà wọ́n ṣe títì ní ìsìn tí ìjọba gómìnà Ṣèyí Mákindé ṣe gbogbo títì Ìbàdàn dá ní ìsìn ṣáàrin bẹ́ẹ̀. Ṣé ní ìsìn wọ́n ń ṣe tògbómọ̀ṣọ́ lọ ní ìsìn tó yẹ pé lẹ́yìn tògbómọ̀ṣọ́ wọn á tún bọ́ sí lómi. Ṣé n bá nínú owó ṣe lÓgbómọ̀ṣọ́ ọmọ lọ́pọ̀lọpọ̀ rẹ̀ ń bẹ̀, ṣé mi ní lọ́bẹ̀ abásìkò tá a ṣe ní ìsìn ọlọ́mọ tá a kọ́ ní ògbé tá a kọ́ tá ọkọ̀ gidi tá a gbé dì gbogbo ẹ̀kọ́ ní ìyàwó tí ó bàjẹ́ tá a mọ̀ náwó sí. So fáǹfààní ara wa ni, let us see from that perspective. So if those that have genuine concerns, let them come over, we'll explain to them. And if we realize we've made mistakes, we'll retrace our steps and apologize. It's not too big to do for us as a government and the servant of the people. But once again, I want them to see that all actions we are taking, ògbésẹ̀ tá à ń gbé, Fún ìdàgbàsókè Ìbàdàn ní ìgbàlẹ̀ yẹn ní ẹnìkan lè lé ayé tán sáà tí wà náà kúrò yìí, wọ́n á fẹ́ bojú wọ̀nyẹn ká mọ̀ pé lásìkò tí wà ó wọn la ṣe yìí. Ìkan náà tó ń bọ̀ lọ́la ní ìsìn lágbọ́ Ọlọ́run tá a jẹ́ ṣíṣí ẹ tí kò sí irú ẹ̀ rí, which is one of our bus terminal, which is àti ẹ ti gbọ́n pẹ́.
Mo ti débẹ̀ lónìí dáadáa.
Ẹ ti rí báwo ló ṣe rí.
Ó rẹwà.
Ṣe tó máa ń jáde bọ̀ àbí tó ń wọ̀ Ìbàdàn tó rí bọ́ọ̀lù ṣe fẹ́ rí. Ìwọ́n gbà tí wọ́n ń ṣe níjọ́ kìíní àná, tí ẹ bá ṣe pé understanding àti faradà, mọ́ṣáláṣí kan wà ń bẹ̀ kó tó di kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe, ṣùgbọ́n because they were engaged and they saw the value addition to the state, Excellency ní àwọn á provide míì fún wọn, wọ́n tún kọ́ míì, wọ́n nílé ọba tó jó.
Ẹwà ló tún.
Ẹ̀ṣẹ̀ ní ó tún rẹwà tó ṣe pé Sultan ló wá ṣe níjọ́ kìíní àná. Ṣé ní ìsìn is a win-win situation. Mọ́ṣáláṣí tuntun jáde lẹ́yìn tán owó tí ìtò wà ń bẹ̀, terminal tuntun kọ́ ó tún jáde, ilé epo wà ń bẹ̀ níjọ́ kìíní àná. Ìbàdàn ti ń kúrò ní bó ṣe wà. Ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ ká gbé Ìbàdàn ga.
Pẹ̀lú ìjọba. Ohun tẹ́mi kàn
Ní ìsìn, even Ọ̀yọ́ State in general, not even only Ìbàdàn.
Ọ̀rọ̀ náà ni ò tí ì yẹra wọn dáadáa, ọ̀rọ̀ sì ti ń yé ọ̀tún àti òsì báyìí. Ọ̀rọ̀ ti ń yé wọn.
Ọ̀rọ̀ yẹ ọ̀pọ̀lọpọ̀ ẹni ìsìn, àwọn tí ò fẹ́ yé ni ò fẹ́ yé. Let me specially appreciate your station for this investigative journalism tẹ́ ẹ dìde tẹ́ ẹ wá, tí ṣe pé ẹ kàn jókòó lọ́fíìsì, ẹ kàn ń gbọ́ tapá kan lẹ́bẹ̀rẹ̀ sí ṣé ní ìsìn bó ṣe ẹ kó rí nìyẹn. Ẹ ní ẹ bá béèrè ọ̀nà òní ṣìnà. Bíbélì gan ni ẹ wádìí ohun gbogbo dájú káàdì tó jẹ́ òótọ́ mú. Ṣé ti ní ìsìn ẹ jẹ́ àtijọba lẹ́yìn fáǹfààní aráàlú, fáǹfààní ara wa.
Ẹ ṣeun.
So ẹ ṣe gidi gan ni.
Ẹ bá mi dárúkọ yín fáwọn tí.
Alẹ́ kan sí, orúkọ tèmi ní Akin Fúnmiláyọ̀, Commissioner for Lands, Housing and Urban Development, Oyo State.